Àlọ́ o, àlọ́! Àlọ́ mi dá pá, ó dá fìrìgbàgbó lórí ìjàpá àti ajá. Ní àkókò kan, ìyàn mú ní ìlú tí ajá àti ìjàpá ń gbé. Kódà, ìyàn náà pa ogunlọ́gọ̀ ènìyàn. Ọlọ́mọ mẹ́rin ó di mẹ́ta, ọlọ́mọ méjì di aláìníkankan. Gbogbo ènìyàn ni ó rù tí wọ́n ku eegun. Ṣùgbọ́n ajá ní tirẹ̀, níṣe ló ń dán tí irun ara rẹ̀ sì ń jọ̀lọ̀ àfi bí irun ajá òyìnbó. Ìjàpá ṣàkíyèsí èyí, ó sì wòye pé kí ni ajá ń jẹ tó fi ń dán láàárín gbogbo olùgbé ìlú. Ìjàpá wá pinnu lọ́kàn ara rẹ̀ pé òun yóò tọ́ ajá lọ láti mọ àṣírí bí ajá ti ń dán tí ó sì ń sanra nígbà tí gbogbo olùgbé ìlú ń rù. Ìjàpá bá gbéra, ó lọ bá ajá pé, ajá, dákun, má wò mí níran, ọmọ mi nílò láti jẹun, aya mi ti rù, orí èmi náà báyìí, n ò lókun mọ́. Ajá wí pé, ah, ìjàpá, mo mọ irú ẹni tó jẹ́, o ò lè bo àṣírí. Ṣùgbọ́n nígbà tí ẹ̀bẹ̀ ti pọ̀, ajá gbà láti mú ìjàpá lọ sí ibi tí òun ti ń rí oúnjẹ jẹ. Ó wí fún ìjàpá pé bí àkùkọ kẹta bá ti kọ ní ọjọ́ kejì, kí ó wá bá òun nílé, òun yóò mú un lọ síbi tí òun ti ń rí oúnjẹ jẹ. Bí àkùkọ ti kọ báyìí ni ìjàpá ti múra ló ti dọ́dọ̀ ajá. Ajá wá mú un lọ sí oko kan tí ó jìnnà nítorí pé kì í ṣe ìlú wọn. Ní oko yìí ni ajá ti ń mú iṣu kọ̀ọ̀kan lójúmọ́. Ó sì fi ọ̀nà han ìjàpá pé iṣu ẹyọ kan péré lòun máa ń mú ní ojúmọ́ kan, kóun bá lè múra rìn tóun yóò fi délé kí olóko má bàa mú òun. Ìjàpá ní kò burú, ó mú iṣu ẹyọ kan. Nígbà tí wọ́n dé àárín ìlú, olúkúlùkù gbọ̀nà ilé rẹ̀ lọ. Ní ọjọ́ kejì, ìjàpá àti ajá tún lọ bákan náà, wọ́n tún mú iṣu ẹyọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kẹta, ìjàpá rò lọ́kàn ara rẹ̀ pé báwo lòun yóò ṣe máa lọ lójoojúmọ́? Kí ló dé tóun ò lè lọ lẹ́ẹ̀kan lọ́sẹ̀, kóun sì kó iṣu mẹ́fà lẹ́ẹ̀kan náà? Ó bá mú okùn tí yóò fi di iṣu. Nígbà tí ajá rí okùn yìí, ó béèrè pé, ah, kí ló dé, ìjàpá? Kí lo fẹ́ fi okùn ṣe? Ìjàpá ní òun fẹ́ fi di iṣu náà mọ́ ẹ̀yìn òun ni. Ajá bá ní kò burú. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé inú oko, ìjàpá ti mọ bí oko yìí ṣe tó. Ó sì rí wípé oko náà tóbi, pé áá, ẹni tó ní oko yìí kò lè máa dá oúnjẹ yìí jẹ. Kódà bí ò bá ṣọ́ra, òun yóò jẹ jù ú lọ. Ìjàpá bá wa iṣu mẹ́fà, ajá ní tirẹ̀, ó ti wa iṣu ẹyọ kan, ó ti ń lọ sí ọ̀nà ilé, ó sì ń pariwo pé kí ìjàpá kí ó ṣe kíá káwọn tètè máa lọ kó tó di wípé olóko yóò bá àwọn níbẹ̀. Ṣùgbọ́n ìjàpá, gẹ́gẹ́ bí olójúkòkòrò tí ó jẹ́, ó mú iṣu mẹ́fà, ó di ìkan mọ́ apá àkọ́kọ́, di ìkan mọ́ apá ìkejì, ó di méjì mọ́ ẹsẹ̀, ó gbé kan sẹ́yìn, ó gbé kan sórí, ó di rẹirẹirẹi, kò lè múra rìn. Ajá ní tirẹ̀, ó ti gbé iṣu ẹyọ kan tirẹ̀, ó ti ń bẹ́ rẹirẹirẹi lọ ní ìjàpá bá forin bọnu, ló bá ní, ajá ajá o, ràn mí lẹ́rù, ṣe bélékè ṣe, bó o bá ràn mí lẹ́rù máa ké sólóko, ṣe bélékè ṣe, olóko wá gbọ́ o, àgbé ọdẹ, ṣe bélékè ṣe, àgbé ọdẹ, àgbà ọ níṣu, ṣe bélékè ṣe. Bí ó ti ń kọrin nìyí, ajá sì ti mọ̀ wípé ní kò pẹ́ kò jìnnà, ó ṣeéṣe kí ìjàpá kó bá òun. Ló bá tètè tẹsẹ̀ mọ́rìn. Bí ó ti délé, ó rò fún aya àti àwọn ọmọ rẹ̀ ohun tí ojú rẹ̀ rí lóko. Ó sì wí fún wọn ohun tí òun pinnu láti ṣe, wípé òun fẹ́ ṣe bí ẹni tí ara rẹ̀ kò yá. Wọ́n bá fi epo pa ajá lára. Ó jókòó sí ìdí iná, ó sì ti ṣètò ẹyin adìyẹ méjì sílẹ̀. Níbi tí ìjàpá ti ń ṣe rẹirẹirẹi, tó ti ń wọ́ ruru, tí ẹrù tó rù tí kò jẹ́ kó lè múra rìn, ni olóko bá mú un. Olóko dá a padà sí inú oko láti lè mọ àrídájú ibi tí ó ti wa iṣu. Olóko yìí bá gbé ìjàpá lọ sí ilé ọba ní ìlú tiwọn. Nígbà tí wọ́n débẹ̀, Ọba rán Ọ̀túnba tí ó jẹ́rìí pé ó lè ṣe iṣẹ́ akin. Ó rán an lọ sí ìlú Ìjàpá pé kí wọ́n lọ ṣèwádìí ẹni tí ó mú Ìjàpá wá sí inú oko. Ìjàpá sì jẹ́ kó yé wọn pé ajá ni ó mú òun wá o, òun kò mọ oko náà tẹ́lẹ̀, ajá ni ó rán òun níṣẹ́. Wọ́n bá rán oníṣẹ́. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ ọba ìlú Ìjàpá, òun náà rán oníṣẹ́ pẹ̀lú ọlọ́pàá. Wọ́n bá lọ sí ilé ajá. Nígbà tí wọ́n débẹ̀, ìyàwó ajá ni wọ́n bá lẹ́nu ọ̀nà. Bí ó ti ń kí wọn, ajá ti gbọ́ nínú ilé, ó sì ti múra sílẹ̀. Ó ti fi ẹyin kan sí ẹ̀ẹ̀kẹ́ kọ̀ọ̀kan. Nígbà tí wọ́n wọlé, aya ajá sì wí fún àwọn oníṣẹ́ pé, họ́wù, ṣé ẹni tí ara rẹ̀ kò yá ní láti bí ọ̀sẹ̀ kan ni yóò lọ sí oko olóko, kò jẹ́ jẹ́ ọkọ òun. Bí wọ́n ti wọlé náà ni ajá ń gbò pìpì bí ẹni tí ara rẹ̀ kò yá ní tòótọ́. Bí wọ́n ti ní kó sọ̀rọ̀ pé ó yá o, kó tẹ̀lé àwọn dé ọ̀dọ̀ ọba, ló bá rọra fi èrìgì pa ẹyin àkọ́kọ́, ló di gọ̀rọ̀rọ̀ nílẹ̀. Bí wọ́n ti ń kí i ní mẹ́sàn-án ni wọ́n ń kí i ní mẹ́wàá, ni àwọn ọmọ rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní sọkún àti aya rẹ̀ pẹ̀lú wípé kò yé àwọn o, àwọn kò mọ bí àwọn yóò ti ṣe torí ara rẹ̀ kò yá, àwọn ti wà lórí rẹ̀ láti bí ọ̀sẹ̀ kan. Nígbà tó yá ni àwọn oníṣẹ́ rò ó lọ́kàn ara wọn pé ẹni tí ó ń ṣe báyìí kò lè lọ jí iṣu oníṣu wà. Kò tilẹ̀ pẹ́ ní ajá tún fi èrìgì ló tún fi pa ẹyin ẹyọ kan tó kù, ló tún di gọ̀rọ̀rọ̀. Wọ́n bá ní kó máa ṣe pé irọ́ ni Ìjàpá pa mọ́ ọ. Nígbà tí wọ́n padà sí ọ̀dọ̀ ọba ní ìlú ibi tí Ìjàpá ti jí iṣu wà, wọ́n jẹ́ kó yé ọba pé irọ́ ńlá ńlá, irọ́ ńlá bàǹtàbanta ní Ìjàpá pa mọ́ ajá nítorí pé ara ajá kò yá, kò sì lè ṣe irú ohun tí Ìjàpá ní ó ṣe yìí. Báyìí ni wọ́n mú Ìjàpá tí wọ́n sì pa á fún ìwà tí ó hù. Ẹ wá rí báyìí wípé ikú ojúkòkòrò ni Ìjàpá kú, àti wípé bí ènìyàn bá dalẹ̀, a máa bálẹ̀ lọ. Ẹ ṣeun.